Bá ti ń sọ̀rọ̀ yìí. Àwọn bàbá wa Asheik Alhimam Muhammadu Raji láti Anago Kọ́mẹ̀, àwọn bàbá náà ni wọ́n wà níkàlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìgbà tí ẹ wà ní ìlú ọba lọ́hùn-ún l'Amẹ́ríkà, London, tẹ́ ẹ ń wò wá ketekete, àbẹ́yẹ̀ tẹ́ wà ní Togo nílò mẹ́bí náà, tí ẹ̀yin náà náǹfààní tí ẹ̀ ń wò wá ketekete lọ́wọ́lọ́wọ́ báyìí, àkí ẹ̀yin náà. A máa fi àsìkò yìí, a máa fi kí àwọn bàbá, a sì máa fi sálámọ̀ sí wọn pẹ̀lú gbólóhùn táwọn fi kíra wa láyé bí àti jìbìrì kí á mọ̀ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salamu wa rahmatullahi wa barakatuh.
Kí ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò pẹ̀lú bàbá lórí ètò láàárọ̀ yìí náà ni pé a fẹ́ sọ̀rọ̀ nípa àsìkò tá a wà yìí pẹ̀lú ìjọsìn, ìbáṣepọ̀ àsìkò tá a wà yìí pẹ̀lú ìjọsìn. Kí ni ìbáṣepọ̀ àsìkò tá a wà yìí pẹ̀lú ìjọsìn? Kí ni ìbáṣepọ̀ àsìkò tá a wà yìí pẹ̀lú ìjọsìn? Jẹ́ ní báyìí a tún padà bọ̀ láàrin ìṣẹ́jú kan, láàrin ìṣẹ́jú kan péré. Ẹ má fọyà bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ Ọlọ́run. Tó bó bá ṣe rí, bàbá wa Al-Imam Asheik Abdulgani Muhammad Raji, ìjọsìn pẹ̀lú sọ̀mọ́nì tá a wà yìí, bó bá ṣe rí gan ni kẹ́ ẹ̀ lámọ́lẹ̀ kò ṣe wá. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد الذي جعل شهر رمضان مؤسما لطاعاته وأفاد على صائم النعيم رضوان ونفحات. وأشهد أن لا إله إلا الله شرع صوم صحة الأبدان والأرواح. وأشهد أن سيدنا محمد رسول الله هيا لأمتي طريق الهدى والفلاح. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه الذين تزت نفوسهم شوقا لرمضان واستعدت أرواحهم للتقى والصوم والإحسان، فنالوا من ربهم رضا والعفو والغفران. وبعد، A kí Ọlọ́run.
Allah.
A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ọba tí ó tún kádàrá wípé ààwẹ̀ tọdún ní ó tún sojú kúlùkù wa.
Alhamdulillah.
Ọba yìí náà ni adápẹ́ fún dédé àsìkò tí ẹ̀ ń gbọ́ wa yìí. Lẹ́nu àtúnwá sí àsàlátù fún Adéwálé Muhammad sallallahu alayhi wa sallam. Dákun Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ orí àsàlátù àtàjẹsẹ́kùn musabani mo bá ní gbòmìnirẹ̀ dínà.
Àmín.
Lẹ́yìn náà síwájú, a kí àwọn kábíyèsí wa, bàbá wa tí àfitọ́ dákọ̀rọ̀ Abdulkareem Afọlábí Amọ́lọ́kọ́, pẹ̀lú gbogbo àwọn olóyè wọn pátá láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí ni pé a kí wa pé a kú ewu ọdún, a kú òǹgbẹ yìí, a kú ọrọ̀ àdínní, a kú ọrọ̀ ẹ̀sìn. Ọlọ́run ṣàgbà kí agúnlẹ̀ láyọ̀.
Àmín.
Bẹ́ẹ̀ bá kaná wa kí gbogbo àwọn ìyá wa agbẹ́kí wọn látàrí lóti àwọn ìyá wa, àwọn alájà wa Síkra Arósàdínì, òfin adórí yẹn màmá wa ìyá àdínì. Bẹ́ẹ̀ bá kaná kí àwọn alájà wa Àmírà afáwọn ìyá mẹ́tẹ̀ẹ̀ta ìfisàgọ́sọ́lù gbogbo àwọn tí àjọbìnrin pàtàkì àjọ kí wa pé a kú tẹnu, a kú òǹgbẹ. Ọlọ́run ṣàgbà kí agúnlẹ̀. Bẹ́ẹ̀ bá kaná kí gbogbo àwọn mùsùlùmí lápapọ̀ kẹ́bí àsìkò pé a kú ọdún wa yìí, Ọlọ́run ṣàyè ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ní ayé àti lórí pẹpẹ.
Àmín.
Bẹ́ẹ̀ bákan náà padà wá kí àwọn olóòtú wa pé ọba tí ó gbé yín kalẹ̀ báyìí tó fi tì í tíṣẹ́ Ọlọ́run tẹ́ ń ṣe yìí, Olúwa o, àlàáfíà ara tí a máa fi jíṣẹ́ náà kọlọmọsàbà ní jogún ẹ̀ fún yín.
Àmín.
Àtọrọ ẹ̀mí gígùn, àjíǹde ara kọlọmọsàbà kọ́ máa jẹ́ tiyín o.
Allahumma àmín.
Bẹ́ẹ̀ bákan náà tọrọ fún iléeṣẹ́ tí a wà yìí bákan náà, Sport FM, pétọ́ ọlọ́mọ jẹ́ kí iléeṣẹ́ náà kó jóná.
Sport FM. Àmín. Àmín.
Gbogbo ìyànjú tẹ́ ń ṣe fún Ìsìláàmù àti nínú lápapọ̀, kọlọmọsàbà ní kó wọn lọ́wọ́.
Àmín.
Gbogbo ala kí o pé a kú ọ̀rọ̀ ẹ̀sìn, ọlọ́mọsà ìgbà kí a bá níbi tí o ti lérè.
Àmín.
Tó gẹ́gẹ́ bí àkọlé ọ̀rọ̀ tí wọ́n fẹ́ kí àjọba sọ ní dédé àsìkò tí a wà yìí. Gbogbo ara sábà pé inú àwẹ̀ láwẹ̀, àwẹ̀ Ramadan, oṣù yọ́sẹ̀yẹ́sẹ̀, oṣù àlùbáríkà, oṣù tá fẹ́ kí gba kí a gbìyànjú pé kí a rí iṣẹ́ sí ní oríṣi ní iṣẹ́ ìbádà, torí pé oṣù kan péré náà ní ọgbọ̀njọ́ ni tí Ọlọ́run gbé kalẹ̀ láàrin ọdún kan pé kó máa jẹ́ àǹfààní fún gbogbo àwa mùsùlùmí àgbáyé pé tó Ọlọ́run ti mọ̀ wípé ẹrù ẹlẹ́ṣẹ̀ gbogbo wa a máa kù síbì kan, kùdẹ̀kùdẹ̀kùdẹ̀ ayọ́ máa kù síbì kan, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú Ọlọ́run fún àwọn ọmọ aráyé, wọ́n wá fi oṣù kan kalẹ̀ látàrí pé tí oṣù náà bá dé kí wá ká gbìyànjú gbogbo bí kùdẹ̀kùdẹ̀ wa tí a ti ṣe bọ̀ láti sìn, kárí pé a gbìyànjú abẹ́mi wa ara sọ̀rọ̀ ká gbọ́n gbogbo ẹ̀dá nínú oṣù tí a wà yìí, lẹ́nu ká padà wá súnmọ́ Ọlọ́run, torí pé ìdí pàtàkì tí Ọlọ́run bá lè kí láti ó fi gbé àwẹ̀ náà kalẹ̀ pé tí a bá padà lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run bá lè kí ọlá inú Suratu Bákàrà náà ni ibi tí Ọlọ́run ti ń sọ̀rọ̀ àwẹ̀, tá a bá lọ ní Suratu Bákàrà àyà 183, 183 àyà ni Ọlọ́run ti ń bá wa sọ̀rọ̀ àwẹ̀. Nígbà tí Ọlọ́run sọ ń bẹ̀ lẹ́yìn bisimilahi rahman, ó yá ayyuhal ladhina amanu kutiba alaykum siyam kama kutiba alladhina min qablikum la'allakum tattaqun. Ẹ̀rí pé ńgbà tí Ọlọ́run fẹ́ bá a sọ̀rọ̀, àwọn onígbàgbọ́ Ọlọ́run ké sí.
Bẹ́ẹ̀ni.
Ó ní ayyuhal ladhina amanu, torí pé tí ọba nígbàgbọ́ sọ́lọ́run, tí ọgbà fọ́lọ́run, ọ̀rọ̀ ẹ̀yàn pé àwọ̀ yẹ ọ̀kan. Ẹni tó gbà fọ́lọ́run náà lọ́nà padà ń bá wípé ìwọ tó gbà fún mi Ọlọ́run, tó sì gbà fún Islam sallallahu alaihi wasallam, tó táyé pé lóòótọ́ ló gbà fún mi Ọlọ́run, tó sì gbà fún Islam sallallahu alaihi wasallam, lára àwọn iṣẹ́ pàtàkì tí mo fẹ́ kí o ṣe ìlódé yìí o náà ni pé àwọn Ramadan. Ọlọ́run wa ní àwẹ̀ tí mo fẹ́ kẹ́ gbà yìí, nǹkan kankan náà mo fẹ́ kí ẹ̀kọ́ kan ńlá kan mo fẹ́ kẹ́ rí kọ́ látara àwẹ̀ náà, pété abáríṣẹ́ náà ṣe, ó ṣe ṣe pé tí mo fẹ́ kí rìsọ́ọ̀tì kọ́ tara rẹ̀ jáde fún, ó ṣe ṣe kárí. Kí ni àwọn iṣẹ́ tá a ṣe kó lè pé rìsọ́ọ̀tì tó lọ́n fẹ́ kọ́ jáde ńbẹ̀ kó jáde náà ló ṣe ṣe àwọn ìbádà tí wọ́n fẹ́ kí àjọbára wa sọ ní dédé àsìkò tí a wà yìí, torí pé àwọn sì ìbádà Náà ló fẹ́ kí a ṣe látara ìbáàdà náà, ó ṣeé ṣe kí rìsọ́ọ̀tì ìbẹ̀rù Ọlọ́run, páyà Ọlọ́run kó tara bẹ̀ jáde fún wa.
Allahu Akbar.
Ìbádà tí Ọlọ́run sì fẹ́ kí a ṣe náà, ó bẹ̀rẹ̀ látòrí wákàtí márààrún náà ni. Ẹ̀rí pé tí a bá lọ nu ọ̀rọ̀ Adéwálé Muhammad sallallahu alaihi wasallam nínú àdìsí rẹ̀ tí ọlẹ́sẹ̀ ńlẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ pàtàkì, àbọ̀lá pàtàkì tí ń bẹ fún àwọn Ramadan tí wọ́n fẹ́ kí gbogbo akágbà pé kí a ṣe. Adéwálé Muhammad sallallahu alaihi wasallam wọ́n fi yanu rẹ̀ pé as-salawatu khams wal jumu'a ila jumu'a wa Ramadan ila Ramadan mukaffirat lima baynahunna idha shuna al-kaba'ira. Adéwọ̀n sọ fún wa pé àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe ní oṣù tá a wà yìí gẹ́gẹ́ bí iṣẹ́ ìbádà náà pé ìrun wákàtí márààrún. Ànábì wa ní iṣẹ́ ìrun wákàtí márààrún, wákàtí kọ̀ọ̀kan sí kejì. Yẹn pé ìrun àsùnbà, àyílà, àlásàrì, magribi, ìṣáyìí ni. Pé tá a bá kí dáadáa bẹ́ẹ̀ ti ní ká kí o. Pé àwọn ẹ̀san tá a fẹ́ látara àwọn wákàtí wọn pé mukaffirati dhunub, gbogbo àwọn kùdẹ̀kùdẹ̀ wa bí tá a kù sí, Ọlọ́run máa fi àwọn wákàtí wọn yóò máa fi parí fún kálukú wa.
Allahu Akbar.
Pé tá a bá kí dáa ni o. Bẹ́ẹ̀ bá kan náà wà jùmọ̀ ìlà jùmọ̀, a rí i pé lẹ́yìn wákàtí márààrún Ọlọ́run tó ń gbé ìrun jọ́kẹ̀jọ́kẹ̀jọ́ kan kalẹ̀ fún ẹ náà tá a mọ̀ sí ìrun jímọ̀. Àwọn sọ pé bẹ́ẹ̀ bákan náà ìrun jímọ̀ kan tá a kì í sí kejì bákan náà, òun náà tá a bá kí dídá bá kí lásìkò, tá a tètè dídé jímọ̀, tá a kí lásìkò rẹ̀ lẹ́yìn jàmá, tá a farabalẹ̀, tá a gbọ́ kútúbà, tó pé ìrun jímọ̀ náà májẹ̀mú rògbòmọ́, ká ti dé jímọ̀ lásìkò, ká wà mọ́sáàsì tí ma fi kórè tó fi gorí ẹ̀ mẹ́mbàrí, tá a fi gbọ́ kútúbà, tá a fi kírun lẹ́yìn ẹ̀.
Allahu Akbar. Allah.
Pé tá a bá ṣe bẹ́ẹ̀ láàrin jímọ̀ ìkíní sí kejì bákan náà, gbogbo àkùdẹ̀kudẹ tá a bá ṣe láàrin ijọ́ mẹ́jọ ní bákan náà, jímọ̀ kọ̀ọ̀kan sí kejì, pé Ọlọ́ni òun máa fi pa gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wa rẹ́. Bẹ́ẹ̀ bákan náà wà Ramadan ìlà Ramadan, bẹ́ẹ̀ bákan náà ààwẹ̀ Ramadan, gbogbo ẹni tó bá dé bá láyé, tó pé àánú Ọlọ́run bàtà ń sọ pé Ànábì ní ààwẹ̀ kan sí kejì tá a gbà, ìtumọ̀ ni pé ààwẹ̀ náà ló dé yìí. Tí a bá rí ààwẹ̀ náà gbà tí ní ká gbà, torí pé ààwẹ̀ gbígbà kó lè bá a tètè máa yàtọ̀ gẹ́gẹ́ bí àsìkò, kìí ṣe pé ká fi bí panú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó tún yànnà rẹ̀ fún wa wípé ó ní laysa siyam minal akli wa shurb wa innama siyam minal lagwi wa rafath fa in sabaka ahadun aw jahala alayka faqul inni sa'im, inni sa'im. Adéwà sallallahu alaihi wasallam yànnà pé laysa siyam minal akli wa shurb, pé sẹ́ẹ̀rẹ́ àwọn gbà kìí ṣe wípé ká fi bí panú, ká má jẹun tàbí ká má mu níjàwẹ̀, àwẹ̀ kọ́ yẹn. Ànábì ní ntí ọmọ jẹ́ àwẹ̀ gangan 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 iná ni nama siyam minal lagwi wa rafath. Àwẹ̀ tí ọmọ jẹ́ àwẹ̀ gbígbà gangan náà ni wípé ojú yóò máa gbàwẹ̀, ẹnu náà yóò máa gbàwẹ̀, etí yóò máa gbàwẹ̀, ọwọ́ yóò máa gbàwẹ̀, ẹsẹ̀ náà yóò máa gbàwẹ̀, abẹ́ wa náà yóò gbàwẹ̀. Ọ̀nà olójú fẹ́ máa gbàgbàwẹ̀ náà pé yẹn rí i pé owó ojú yẹn ni pé kọ̀ọ̀gùn yẹn pé yóò ṣọ́ra látàrí pé kí ni kọ́ mọ̀ máa fi wò wò kú wò.
Allahu Akbar.
Torí pé aláwẹ̀ wò kú wò, a kì í wo bí olóbìnrin, a kì í máa wo àwọn nǹkan tí ò da, fílímù nǹkan tí ò da, ká gbé ká jókòó di tẹ̀lé, ká máa wò kú wọn bẹ́ẹ̀. Pàápàá yọ gẹ́gẹ́ bí ìgbàlódé tó ń sẹ pé àwọn pọ̀tábù ata ń lò yìí.
Ó di tẹlifíṣàn lọ.
Ẹ ojú tẹlifíṣàn, torí pé sísè àwọn nǹkan ní bẹ̀ẹ́nu ẹ̀. Kéèyàn wá jókòó ńkọ̀rọ̀ kan àbóyẹ ẹsẹ̀ àìmọye èèyàn tẹ́ pé tí èyí tó tún padà sí wa lánàá pé inú mọ́sáàsì gan làwọn yóò ti tún jókòó.
Allahu Akbar.
Tí wọ́n gbé pọ̀tábù wọn dání tí wọ́n á máa tún wo nǹkan tí ò dánú pọ̀tábù inú ilé Ọlọ́run.
Allahu Akbar.
Sẹ́rí pé ìyẹn ó sì ní láàánú púpọ̀ jù.
Allahu Akbar.
Kéèyàn sọ pé òun gbọ́ àwẹ̀ látàrí pé tọ̀ wọn ò fẹ́ káwé gbòǹ kó wá jókòó ńkọ̀rọ̀ mọ́sáàsì. Ibi tẹ́lẹ̀mí tó ń bàjẹ́ dé gan ní àsìkò jímọ̀ gangan gan tí ìmáàmù ṣe kútúbà Ọ̀pọ̀lọpọ̀ yóò tún wá tó mú pọ̀tábù ẹ̀ jáde, yóò tún wá tó máa wo nǹkan tí ò da. Àbí lágbo tẹ̀fsíìrì gan ni, yóò tún wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ kan, yóò tún wá gbé pọ̀tábù jáde, yóò tún wá mú wo nǹkan tí ò da nínú ilé Ọlọ́run. Tí sì ń pè rẹ̀ láláwẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kọ́ mọ̀ pé òun ò gba àwẹ̀ o.
Allahu Akbar.
Torí pé kò tí ì pa òfin àwẹ̀ mọ́, ojú rẹ̀ kò tí ì gba àwẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ẹnu gan gbọ́dọ̀ máa gbà látàrí pé ká sọ́ra ń pa owó roto owó tó wùtó ọ̀rọ̀ lọ́rọ̀, ká máa sọ̀rọ̀ ara lẹ́yìn, ọ̀rọ̀ ara lẹ́yìn, ká máa sòfófó, ká máa jẹ́rìí èké, ká máa parọ́. Aláwẹ̀ parọ́, aláwẹ̀ sì ṣèké, a kì í búyàn. Bẹ́ẹ̀ bákan náà aláwẹ̀ sì yẹ pé kọ́ máa ká ẹ̀kọ́ láti pòun fẹ́ máa gbọ́gbọ́kúgbọ̀, ká máa lẹ́tí mọ́ gànà. Kárí yẹn méjì mẹ́ta kó dúró kó tọ̀ ká máa pa kí àwọn máa lọ pé kí ni wọ́n sọ mẹ́, ṣé kìí jẹ́ pọ̀rọ̀ mi ni wọ́n ń sọ.
Allahu Akbar.
Aláwẹ̀ kì í dágbélé gbò. Gbogbo ẹ tí bá ń ṣe bẹ́ẹ̀ nú àwẹ̀ tá a kọ́ mọ̀ pé òun ò tí ì láwẹ̀ o. Torí pé tí jáwẹ̀ gangan gangan nìyẹn. Torí pé kí ni ìtọ́jú fẹ́ wò yìí, ibi tí wàhálà pé ojú ló fẹ́ wo nǹkan. Nǹkan tójú bá wò yẹn náà ni pé yóò wá gbé, yẹn pé yóò gbé lọ sínú ọkàn. Ọkàn náà pé ìtọ́jú rí ẹ pé bó ṣe ọkàn náà yóò wá transfer sẹ́nu, yóò fi pé tọ́ yóò wá sọ nǹkan tí ò da jáde, tí ò nǹkan tí ò da yóò mọ̀ sọ jáde.
Títóbi Ọlọ́run.
Ẹ̀rí kan bẹ̀ bí. Yẹn ni pé gbogbo àwọn oríkèéríkèé wo ti ara tá a dákọ̀ yìí, agbára aláwọ̀ gbọ́dọ̀ ṣọ́ra nípa gbogbo àwọn kan yẹn láti pé ní láti kọ́ mọ́ sí nǹkan náà lò. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, àwẹ̀ rẹ̀ lè máa jẹ́ àwẹ̀. Torí pé àwẹ̀ tí wọ́n fẹ́ ká gbà, wọ́n fẹ́ kárí ìpayà Ọlọ́run bẹ́ẹ̀ ni. Torí pé kìí ṣe inú àwẹ̀ nìkan ni wọ́n sọ pé ká má wò kú wò. Kódà báwo bá lọ tán gan, tó pé òfin dè wá mọ́lẹ̀ tá a bá lọ inú Suratu Nur gẹ́gẹ́ bí àsìkò, torí pé bẹ́ẹ̀ ká lọ́kọ́ yẹn. Torí pé níta fẹ́ sọ̀rọ̀ sókè ni pé ká lọ mọ̀dá pé àwẹ̀ gbígbà gbígbà nǹkan ká gbàwẹ̀ kìí ṣe pé ká febi panú nìkan, ká má jẹ ká má mu nìkan kọ́, ká rí i pé ká má gbà pé kójú wa náà kó máa gbàwẹ̀, kẹ́nu wa kó gbàwẹ̀, kétí ó sì gbàwẹ̀. Bẹ́ẹ̀ bákan náà kó wa náà kó máa pé ká má máa ká fọwọ́, ká má fọwọ́ ká fi gbá má fi gbà wà kú gbanú àwẹ̀, ká má máa gba nǹkan ẹlẹ́tọ̀ọ́ mọ́ra wọn. Tó pé wàhálà náà ni ẹ kéèyàn wò pé àwẹ̀ láwọ̀ pé ní kẹ́tọ́ tó ká máa dọ́gbọ́n. Ẹ dákun, mo gbúrò bísà kan bẹ́ẹ̀, ẹ dákun ẹ fún mi lómi bẹ́ẹ̀ tọ̀ tó sì tó gbúrò bísà kankan bí kankan. Gbogbo eléyìí náà yọ ọmọ bá òyìn jẹ́. Ká sọ pé tọ̀ ẹ afẹ́ tajà fún yẹn, o sì lọ́jà kan bí kankan, ò ní ṣọ́ọ̀bù kan kọ̀ọ̀kan mọ́ gíyàn lọ́nà pọ̀ kọ́ mọ́ parọ́. Gbogbo eléyìí ó yẹ kí a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní àsìkò tí a wà yìí. Torí pé tí a bá lè ṣiṣẹ́ sínú àwẹ̀ náà, bóyá ní ọdún tí ń bọ̀ wá, bóyá èyí tí ń bọ̀ wá ṣe pé ọba dàbí oníbà aláyé.
Allahu Akbar.
Àfi ká gbìyànjú àwọn sẹ́nẹ̀ tó fẹ́ ká ṣe inú àwẹ̀ pé ká rí i pé a ṣe bí wọ́n ti ní ká ṣe. Torí pé bàbá ṣe bí wọ́n ti ká ṣe, ìpayọ̀ Ọlọ́run tí wọ́n fẹ́ kí a yẹn pé ká tara àwẹ̀ yìí kárí ń bẹ̀ àní rí. Yóò dàbí pé tọ̀ bá a ti ń ṣe jákujàku káwé náà tó dé, tẹ́yìn bá tún ṣe bẹ́ẹ̀ ní àwẹ̀ tó ìyẹn pé irú ẹni bẹ́ẹ̀ ọ̀tàn ara rẹ̀ jẹ.
Allahu Akbar.
Tẹ́ bá wo nǹkan tí à ń bá ara sọ, torí pé náà fi sọ pé man sama Ramadan iman wa ihtisaban. Ànábì kan tó yàn pé man sama Ramadan imanan wa ihtisaban kúfúrà mọ́tò kádà mi pé gbogbo yóò tí ó bá gbà àwẹ̀ náà dáadáa pẹ̀lú àníyàn tó dáa, tó kún mi tọrọ ti gbẹ̀yìn pé kárí pé ká lánìyàn dáadáa sọ́lọ́hun, kárí pé àwẹ̀ tí wọ́n fẹ́ tá a gbà yìí yẹn ni pé òfin Ọlọ́ọ̀ni, àṣẹ Ọlọ́ọ̀ni, nọ́mbà túláàsì ni, kì í ṣe nọ́mbà fẹ́ bẹ́ẹ̀. Torí pé iṣẹ́ ìjẹ́ mùsùlùmí èèyàn, lára iṣẹ́ ìjẹ́ mùsùlùmí náà ni pé kéèyàn gbàwẹ̀ lẹ́yìn ìgbà tí bá ti ń kírun wákàtí márààrún, tó pé ní àwọn òpó márààrún lára rẹ̀ ọ̀kan náà ló tó ní àtún àwẹ̀ tó dé yìí. Tó pé ìjẹ́ mùsùlùmí iṣẹ́ làá sí ká tó jẹ́ mùsùlùmí. A kì í jẹ́ mùsùlùmí pẹ̀lú pé ká gbókò harí nǹkan lásán. Lásàrà iṣẹ́ ìjẹ́ mùsùlùmí ọ̀kan rẹ̀ la wà nú ẹ̀ yìí. Náà ni àwẹ̀. Inú àwẹ̀ tó tún wá tún dé, oríṣi iṣẹ́ la tún fẹ́ ṣe ń bẹ̀ tí ó máa tún jẹ́ pé ààfin jẹ́ mùsùlùmí òdodo lára ní wákàtí márààrún. Lára rẹ̀ rẹ̀ pé ká ṣètọrẹ àánú. Torí pé sànẹ́mì sọ fún wa pé ìtọrẹ àánú àbí sàrà tó lẹ́wà jù náà ni sàrà tá a fẹ́ ṣe nínú àwẹ̀ yìí. Pé sàrà tó dára jù lọ ni pé ká ṣe sàrà tó ní ìyẹn pé sàrà nínú àwẹ̀ yìí. Lọ́nà òun náà pé màá fàtàrà sáyẹn pé gbogbo ẹ̀yìn tó pé tó bá ṣe sàrà fọmọ ya rẹ̀, ẹ̀ tó kù díẹ̀ ta káàtó, tó ń sínú fún un, tó ń gbọ́ sàárè fún un, ẹ̀rí kan téèyàn ká sínú fún yàn, ká gbọ́ sàárè fún yàn, pé ládàá tiẹ̀ yọ ọmọ tó ju Ládàá gbogbo ẹlòmíì lọ lápèjú ní sí pétọ̀, àwọn ẹlòmíì ní sí pétọ̀, èèyàn gbìyànjú, èèyàn sínú fún yàn bíi 10 lójoojúmọ́ lápèjúwe. Bóun ti sínú fún ló ń gbọ́ sàárè fún wọn. Irú èèyàn mẹ́wàá mẹ́wàá tó ń sínú fún lójoojúmọ́ yẹn, wọ́n mọ̀ ọkọ ládàá kalẹ̀ fún wọn pé ìwọ gbàwẹ̀ 10 fi kún tiẹ̀, ó jẹ́ 11.
Allah akbar.
Bánàbí sí wí ni ànábì sì ní parọ́ bọ́ọ̀lù sí gbé kalẹ̀ nu. Iye èèyàn téèyàn bá ń gbọ́ bùkátà fún àwọ̀ yìí, iye ládàá fẹ́ máa kọ kalẹ̀ fún. Ogún èèyàn ló ń gbọ́ bùkátà rẹ̀ ni má tiẹ̀ yẹn pọ́n mọ̀ kọ́ ládàá pé àwọn ń gbàwẹ̀ 21 lójoojúmọ́.
Títóbi Ọlọ́run.
Kéèyàn wá ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àníyàn tó dáa, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run títí bẹ́ẹ̀ kí akáwò fi parí. Ẹ wá woru orí ńláńlá ládàlálà tíró ẹ bẹ́ẹ̀ tó fẹ́ gbà. Pẹ̀lú májẹ̀mú ká ṣe pẹ̀ pé tó ká gbogbo tó fẹ́ ṣe irúṣẹ́ bẹ́ẹ̀ kó ṣe nítorí tọ́lọ́run. Kọ́mọ̀ ṣe nítorí kárí mi, kọ́mọ̀ ṣe nítorí pé tó àwa la wà ń bẹ̀, kọ́mọ̀ ṣe nítorí pé tó àwa ṣe gbọ́, alájà ni wọ́n pè wá, alájà wọ́n pè wá, kíní kan náà, kíní hàn.
A sì gbọ́dọ̀ ṣe é.
A sì gbọ́dọ̀ ṣe. Ká ní àbẹ̀ ìfúnyàn, ká ní àníyàn tó dáa pé àsìkò sí Ọlọ́run dé, àfẹ́ ṣiṣẹ́ Ọlọ́run lára àwọn èèyàn. Pé àfẹ́ ṣiṣẹ́ Ọlọ́run látara àwọn èèyàn tọ́lọ́ náà pé tọ̀ tóun bá ṣerú fẹ́ dá Ọlọ́run ní òun fẹ́ máa rí àmì oore tóun ṣe fẹ́ dà kóun fẹ́ máa rí lára rẹ̀. Ìlára rẹ̀ pé tó àti àwọn àpò Ọlọ́run ṣe fún òun, ọ wà jẹ́ pé kéèyàn káwọn èèyàn náà kàn jẹ́ látara oore tó lè ṣe fún yẹn. Torí pé Ọlọ́run kẹlẹ́ mi débi pé tọ̀, ṣùgbọ́n ẹlòmíràn dòdò pé tọ̀ ẹni àmọ̀rí ọba kú. Eléyìí kìí ṣe wa mùsùlùmí. Àsìkò tá a wà yìí, wọ́n fẹ́ kí á lo ẹ̀kọ́ Islam fúnra ara wa látàrí pé kéde kí ìrẹ́pọ̀ kó lè máa bẹ láàrin àwùjọ tá a jẹ́ mùsùlùmí.
Pàápàá jùlọ irú àsìkò àjàkálẹ̀ àrùn coronavirus
tó wà yìí. Tó gẹ́gẹ́ bí n ti ṣẹlẹ̀ ń sọ pé tọ̀ àjàkálẹ̀ àrùn tá a wà kòrónà tó ṣẹlẹ̀ yìí, ẹ rí i pé tí wọ́n sì wá mọ́lé, ìjọba náà tún wá gbófin jáde. Ìbéèrè tá a fẹ́ pé irú òfin tíjọba gbé kalẹ̀ fún wa pẹ̀lú àjàkálẹ̀ tó dé ní pé tọ̀, ṣé ó lòdì sí Islam ni àbí kò lòdì sí Islam? Ìdáhùn ni pé tá a fẹ́ fi yé gbogbo àwọn mùsùlùmí lápapọ̀ ni pé bíjọba ṣe gbófin kalẹ̀ fún wa yìí, pàápàá ipa tá a jẹ́ mùsùlùmí pẹ̀lú àjàkálẹ̀ tí ń bẹ pé ká gbà wípé òfin Ọlọ́run náà ni. Torí pé Al-Qur'ani kan sọ wọn pé wàtúlá wàtú Rasul wal amru minkum, àṣetọ́lọ́n tó pa fáwọn mùsùlùmí pé tọ́ Ọlọ́run tẹ́ ẹ bá ti ń tẹ̀lé àṣẹ tèmi Ọlọ́run ọba tí mo pa yín o, lẹ́yìn náà ká gbìyànjú ká máa tún tẹ̀lé àṣẹ òjìlá mùsùlùmí wà lóun àṣà. Lẹ́yìn náà àṣẹ òfin àpé àṣẹ ẹlẹ́ẹ̀kẹta tó tọ̀lé náà ni pé àwọn apàṣẹ wà nínú yín, àwọn olórí wa, àṣẹ tí wọ́n bá pa fún wa ó ti dá sí Ọlọ́run àfi túlà kátàlí. Ẹgbẹ́ gbàṣẹ rẹ̀ pé tọ̀ pé wọ́n sọ pé ká má kírun, pé àsìkò alẹ́ ìrun iṣẹ́ wa pẹ̀lú ásámú wa gbogbo yẹn pé gbogbo mọ́sáàsì tí ìjọba ti fún láṣẹ pé tọ̀ àgbà láì pé kẹ́ ẹ̀ máa kírun mọ́jẹ̀mú ni òun. Mọ́sáàsì tí ìjọba ti fún láṣẹ pé tọ̀ àgbà láì pé ẹ̀ máa kírun tìyín, tó pé àwọn mọ́sáàsì mẹ́tẹ́ mo ò tí ì fún wa láṣẹ pé wọ́n máa kírun.
Àwọn kan kí.
Ṣùgbọ́n àwọn mọ́sáàsì tí ìjọba fún pé tọ̀ afọ́n yìí láṣẹ pé ẹ̀ máa kírun ni wọ́n sọ pé tó bá ti á di alẹ́ o, pé àsìkò iṣẹ́ ẹ̀yìn pẹ̀lú àsìkò ásámú yín ẹ mẹ́jọ mọ́ kọjá aago 7:30. Túláàsì a gbọ́dọ̀ tẹ̀lé. Tá a bá fẹ́ kí ásámú kárí pé iṣẹ́ ìwà pẹ̀lú ásámú kò gbọ́dọ̀ kọjá aago 7:30.
7:30.
Tó irun wákàtí márààrún tẹ́ni ká kí, wọ́n sọ pé ká má kí mọ́sáàsì ṣe pé àyè ti ń bẹ fún wa. Ṣùgbọ́n bí tí ọ̀rọ̀ wà ní pé irun alẹ́ yìí, irun iṣẹ́ pẹ̀lú ásámú tẹ́ni kò gbọ́dọ̀ kọjá aago 7:30. Tó tá a bá fẹ́ kí a lè kí bẹ́ẹ̀. Ṣùgbọ́n n tá a fẹ́ ìbéèrè ni wípé ásámú tó pé kìyàmù layl, tó pé tí jẹ́ kìyàmù layl ọbẹ̀ látàrí ásámú fi mí ìta tó fẹ́ jí jí láàrin òru. Ànábì sọ pé tọ̀ gbogbo ẹni tó bá pé mọ̀sánmọ̀ràn náà kọ́ ọmọ o, gbogbo ẹ̀wù tí ó bá gba àwẹ̀ déédéé tó tún wá tún ṣe ìyẹn pé tó yan náfìlà fọ́fọ́lọ́hún ọbẹ̀ látòrí ásámú.
tó ṣe pẹ́pẹ́ fúrú
Ásámú tá a fẹ́ ká kí yìí kó tó pé yọọ máa jẹ́ ásámú àfi ká farabalẹ̀ pé.
Allahu Akbar. Òun ló wá di ohun tá à ń kọjú kí báyìí. Allahu Akbar.
Ibi tọ́rọ̀ wà nù.
Allahu Akbar. Ìyẹn gẹ́gẹ́ lẹ fi ń sọ fún wa pé ìbádà wa, ìjọsìn wa pẹ̀lú àsìkò tá a wà yìí.
Tá a wà yìí.
Wọ́n náà farabalẹ̀ ká kí aṣáájú ká kára owó balẹ̀ dáadáa. Bàbá, aṣáájú tá à ń kí nìsín kódà aláhàlà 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 ni.
Ìlànà fàdé kan sọ pé ó ní rọ́bà sọ im laysa lahu min siyamihi illa ju' wa rọ́bà qa'im laysa lahu min qiyami illa sahar. Ànábì ní mélòó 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 gbàwẹ̀ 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 tí ń gbàwẹ̀ tẹ́ pé tí ń rò pé ń gbàwẹ̀ tẹ́ pé tí ó sì láwẹ̀ tẹ́ pé kàn fi bí panú ni. Mélòó mélòó ẹ tẹ́ pé ń dìde tí ló ń ṣe kìyàmù lélì pé ń tọ́ ń ṣe pé fọlọ́ tẹ́ pé kò sí ẹni ládàá Ń sin ẹbí kò yẹ pé nǹkan ṣàìsàn lásán ni.
gbogbo ohun tí ń ṣe. Allahu Akbar.
Látàrí pé àlà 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 irun àlà àlà táǹkì iná ni ìgbà ìyẹn tí èmi kàn fẹ́ gbà yàn pé gẹ́gẹ́ bí òun asámútà sọ ní gẹ́gẹ́ bí àsìkò pẹ̀lú òfin tí ìjọba gbé kalẹ̀. Tábàárí pé a fẹ́ kí asámú mọ́sáàsì torí pé a rí pé rákà 10 pẹ̀lú ṣáfì wítì gbogbo ẹ̀ jẹ́ 13.
13.
Tábà fẹ́ kí asámú kásámú ọjọ́ kọjá sámú, èmi gbà yàn pé tọ̀ tábà kí bí rákà 4 pẹ̀lú farabalẹ̀ ó ṣàjù àlà àlà làpẹ́ afẹ́ kí 10 yẹn lọ. Tàbí bẹ́ẹ̀ kọ́ kákúkú ìṣáì kí kálukú sì palẹ̀ mọ́ ká wá padà lọ sílé ká lọ farabalẹ̀ kírun ásámú wa.
Allahu Akbar.
Ká lè bá àrí ládá lórí ẹ̀. Torí pé ọgbọ̀njọ́ péré náà ni o, tó pé tá a bá ṣiṣẹ́ náà jákujáku ó parí náà nù.
Bàbá, ńgbà tí wàá sọ pé tí a bá fẹ́ kí aṣámú yẹn, ńgbà tó kí 10 ni, wọ́n sì fún wa lásìkò, ṣé tí a bá fẹ́ ṣe àlàálà inú aṣámú a lè kí 4, ṣé tí wọ́n wà níbàámu pẹ̀lú?
Torí tó jẹ́ wọn sọ báyìí ni pé tá a bá fẹ́ wò, torí pé ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe ń ká sámú lọ́wọ́ tá a wà yẹn rí pé ọ̀pọ̀lọpọ̀ àyàn wọn ń ṣe mistake. Àṣà pé wọ́n ń sá fún pé tọ̀ wọ́n là gbọ́dọ̀ kọjá aago 7:30.
Kọ́lọ́kà máa ná ẹ̀ jáde mọ́ṣáláṣí.
Ẹ rí i pé kakọ́ bẹ̀rẹ̀ pé àsìkò tá a wà yìí nísìnyí, táìmù wo ni àsìkò ìṣá ìwọlé dé? Ìtọ́rọ̀ wà ní.
Ìbéèrè ńlá kan nù.
Torí pé àsìkò tá a wà lọ́wọ́ báyìí nísìnyí, tẹ́yìn bá fẹ́ kírun ìṣá ẹ̀ lóòótọ́ pé ìṣá rẹ̀ yóò jẹ́ irun ìṣá ẹ̀, àfi ká kí láago 7 kọjá sùn, ká bẹ̀rẹ̀ ní aago 7 kọjá ìṣẹ́jú 10.
Pé ẹ̀yin fẹ́ kí ìṣá ìlẹ́nu Aago 7 kọjá ìṣẹ́jú 10.
ìṣá yìí o lọ́wọ́lọ́wọ́ tá a wà nísìnyí. Ní irun bẹ̀rẹ̀.
Tá a bá sì gbé irun ìṣá ìdúró pé aago 7 kọjá ìṣẹ́jú 10, àwa pẹ́ jù lórí òòrùn yóò kọjá bí 20 ìṣẹ́jú àbí ìṣẹ́jú 25 báwọn ká tó kí tán.
Ìṣẹ́jú. Ká tó kí tán níṣẹ́ ó kù ìṣẹ́jú 5, ó kù ìṣẹ́jú 5 àbí 10 lẹ̀ fún wa.
Ó kù ìṣẹ́jú 5. 10 lẹ̀.
Tá a bá fẹ́ tẹ̀lé òfin ìjọba.
A sì fẹ́ wá kí aṣámú ìdí rákà 10.
Sẹ́ni ní àwọn sọ sẹ́ni pé kò ṣeé ṣe.
Allahu Akbar. Ọgbọ́n làwọn àdá
Mistake táwọn èèyàn ń ṣe ní kúnwà àwọn èèyàn ń tọ̀ ní ìsìn, àwọn èèyàn wá ń kánjú kí ìṣá yìí.
Ẹlòmíì tí ń kí ẹlòmíì.
Ẹ wọ́n á kí ní aago ó kù ìṣẹ́jú 10.
Aago 7 Ó kù ìṣẹ́jú 10.
Ẹlòmíì kí ló kù ìṣẹ́jú 15. Tásìkò ìrun ìṣá tí ò sí ìwọlé dé.
Allahu Akbar.
Sẹ́ni pé à ń gbígbà pé èèyàn fẹ́ èyí ń ṣe wàhálà lásán.
Allahu Akbar.
Àsìkò táwọn èèyàn ń bẹ̀rẹ̀ ìṣá yìí nísìn, àsìkò ìrun ìṣá yìí kò tí ì wọlé dé. Nísìn akí tàbá fẹ́ kírun ní ìrun mọ́gìrì gan nísìn, a kírun mọ́gìrì pé aago 6 ó kọjá ìṣẹ́jú 10, torí pé a sì rí nǹkan bíi aago 6 ó kọjá ìṣẹ́jú 5 àbí 6 ní irun ní ìsinmi nísìn.
Mẹ́fà.
Tẹ̀pẹ́ ká tó sẹ́ni pé tọ́ ń sọ pé sáfú sáfú tọ́ 10 ká tó kírun, ká tó bẹ̀rẹ̀ ìrun mọ́gìrì, tàbá bẹ̀rẹ̀ ní pé ó kọjá ìṣẹ́jú 10, ká tó parí ìrun mọ́gìrì gan náà.
Yóò tó máa kọjá bí ìṣẹ́jú 10. Yóò tó máa lọ bí ó kọjá 20 ìṣẹ́jú, bí ìṣẹ́jú 10 Á fi kírun.
10. Ká pẹ́ tọ̀ ní ìsàfẹ́ ká pẹ́ tọ̀ ya sáfú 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 aago 7 ó kù ìṣẹ́jú 15. Torí pé fún àǹfààní pé a fẹ́ kásámú, a fẹ́ tẹ̀lé òfin àbẹ́ẹ̀kọ́ náà mo sọ pé tá a bá fẹ́ ṣiṣẹ́ dáadáa lásìkò gẹ́gẹ́ bí lásìkò tá a wà yìí, èrò iṣẹ́ kìí ṣe nǹkan tá a kanjú kí. Láti mi fi ń gbà wọ́n yẹn jù pé tọ̀ ẹ jẹ́ ká farabalẹ̀ ká kírun iṣẹ́ wa ní jàmọ́ mọ́sáàsì ń tọ́ dáa jùlọ ni.
Kẹ́ni kálukú sì lọ lẹ́kọ̀ọ́ lọ kí tàràwí kó lọ kásámú yìí.
Samuel.
Allahu Akbar.
Ìyẹn fi dájú. Wọ́n bá tó fẹ́ ṣe pé pé a fẹ́ kí ní mọ́sáàsì sọ pé tọ̀ tá a bá fẹ́ kí mọ́sáàsì, àǹfààní tá a nínú kò gbọ́dọ̀ ju kò àníjọ àǹfààní pé rákà 2 sí 4 lọ.
Inú Pé a kò fẹ́ jẹ àǹfààní pé ìjọ̀mọ́ pé kájọ kíkọ níjọ̀mọ́.
Ẹ rí i pé a lè láǹfààní pé kákìrákà méjì, kákìrákà méjì sí mẹ́rin. Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, ìyẹn tún dára jù pé ká wá ṣe ní Allah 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 Allah. Ẹ rí i pé gbogbo àti à ń bẹ̀rẹ̀ ìrun ìṣá ẹ̀ ní 7 kù ìṣẹ́jú 10 àbọ̀ kù ìṣẹ́jú 15 wọ pé kí ẹ pé tọ̀ àkọ́nà ní pé tọ̀ kò tí kò ìrun ìṣá ẹ̀ kò wọlé mọ́nu.
Torí pé àsìkò tó kí wọ́n tó kí.
kò tó ká tó Kí asámúnà tá a látún afẹ́ gbìyànjú pé a fẹ́ kí àtún farabalẹ̀ kí. Ẹ wo iṣẹ́ àṣìṣà méjì tá a ṣe papọ̀.
Tá a ṣe dànù.
Asámú àìṣá àríkí lásìkò.
Àríkí lásìkò.
Asámú náà àfarabalẹ̀ kí.
Ẹ bàbá, ìgbà gẹ́gẹ́ bí ipò tí yín tí a sì mọ̀ pé báwa Yorùbá bàbá kóra wa jọ lónìí, tá a bá ní tó àwọn aṣáájú wa tó jẹ́ nọ́ọ̀sì ní Yorùbá, ẹ̀yin náà látọ̀ka sí pé ìmọ̀ọ́mù wa nù. Ẹ wá dákun, irú ìtẹ́ sọ fún wa yìí, nígbà tí wọ́n fún wa lásìkò pé aago 7:30 la gbọ́dọ̀ máa dá ìrun wa dúró. Ṣé irú àkójọ, bóyá irú àkójọ Yorùbá, gbogbo àwọn àáfàá tí wọ́n jẹ́ Yorùbá, kí láǹfààní pé kẹ́ẹ̀kú ti pè wọ́n jọ pé tó gbogbo wa o, ẹ dákun, ṣe rí àsìkò tí wọ́n fún wa yìí, ẹ má jà ṣe Ọlọ́run pọ̀ lásìkò yìí, Islam ò nira tó bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ já kí ìṣá ẹ̀ lásìkò tó yẹ ká kí, ká sì gba àwọn èèyàn wa níyànjú pé ẹ lọ kí tàràwí àṣàmù, ẹ lọ kí nílé, tàbí ẹ̀yin tó bá rí pé àyè bá wà fún yín, ẹ kí bíi mẹ́rin kẹ́ni ẹ sọ fún àwọn tó kù pé tó tẹ bá délé o, ẹ lọ kí èyí tó kù. Bóyá àwọn èèyàn wa ti gbọ́ àgbọ́yé eléyìí, torí bá ṣe ń sọ fún mi nísìnyí, èmi náà ti bá wọn kí àlà, kódà à bá wọn kí àlà àlà àti bá a débi iṣẹ́ báyìí, àlà àlà kí kò lè wá níbi iṣẹ́ bí àlà àlà náà ni. Bá ṣe wá sọ nísìnyí pé àsìkò ṣáà ò tí ì wọlé dé ká tó kọlu ìṣáì pé a kí ìṣáì, ọpọlọ mi wá ń dá mi padà pé ah ah, ó tó mà ní tó bá jẹ́ pé Ọlọ́run dá àwọn màlẹ́kà bẹ́ẹ̀ sọ pé àwọn màlẹ́kà tí wọ́n ń dúró lásìkò ṣáì pé ó yá, àsìkò ṣáì rèé o, ẹ wá gbòòrè yín. A jẹ́ pé a ti kírun káwọn tó fẹ́ gbòòrè wá gan wọ́n tó dé. Àwọn èèyàn kò tẹ̀ mọ́ síláṣí pé ah, ibo làwọn ará bíi wà ó ti Allah akbar. Báwo la ṣe ó ta ó ti wá dà bẹ́ẹ̀. Ọ̀pọ̀ àwọn àfáà mi ní mo á sọ fún wa nísìsiyìí pé ìgbà tó ti rí bẹ́ẹ̀ làlúrí ni a lè kí bẹ́ẹ̀, yóò máa mú fanfà wá. Bàbá, báwo ni a ṣe lè ní àgbọ́yé lórí eléyìí?
Allahu Akbar. Ẹ fẹ́ràn mọ́ sọ pé eléyìí kìí ṣe dọ̀rúrí, torí pé Islam ó fẹ́ àgbọ́yé. Ntí sì jẹ́ ìbádà, ẹ bá sọ pé ntí gbogbo tí ń jẹ́ ìbádà pátápátá náà ni wípé bóun ni wọ́n ti ní ká ṣe ìbádà nù, bóun wọ́n ti ní ká ṣe, àsìkò wọn fẹ́ ká ṣe, bóun lọ́lọ́ ti ní ká ṣe, bóun lànàbì ti ní ká ṣe, kí lọ́lọ́run wí lórí ẹ̀, kí lànàbì ló wí lórí ẹ̀, ntí ń jẹ́ ìbádà nù.
Allahu Akbar.
Tó pé tá a bá ti ṣe nǹkan tẹ́ pé àárín nǹkan tó lọ́n sọ lórí ẹ̀, tẹ́ pé a sì tara wa.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti ṣe lásìkò tó wọ́n sọ pé ká ṣe, a sì tara wa náà nù. Àfi ká ṣe ẹ pé lára dọ̀rú ní tí ò yá òun yẹn pé dọ̀rú náà ni pé náà mo sọ pé òfin ni tọ́lù gbé kalẹ̀ pé tọ̀ àsìkò tó máa fẹ́ kẹ́ ẹ máa kírun ni. Sọ pé dọ̀rúrí tó ń ṣẹlẹ̀ sí wa nínú pé gẹ́gẹ́ bí àsìkò àjàkálẹ̀ àrùn ní ìsìn, sọ pé ní kó dọ̀rí bá wọn tẹ́ pé tọ̀ ẹ rí i pé èsì ní ìsìn wọn ságbà láì wọn ò sí mọ́sáàsì fún wa. Dọ̀rírí kan nù.
A sì gbààwẹ̀, a ṣe Ramadan, a kírun.
Sọ pé inú ilé kálukú ti kí ásámù láti kírun, a sì gbààwẹ̀. Dọ̀rí ló yẹ ká sí bẹ́ẹ̀ lẹ́sìn. Gbọ́dọọdún ni Ọlọ́run gbé dẹ́kun díẹ̀ wá fún wa. Sọ pé dọ̀rí tèsí kò rí bẹ́ẹ̀ lọ́dún ni.
Ìyàtọ̀ díẹ̀ dé bá.
Yàtọ̀ dé bá díẹ̀ bá dé bá. Bí yàtọ̀ tí wàá dé bá yẹn, àá wà á ṣe gẹ́gẹ́ bí yàtọ̀ bó ṣe dé bá náà ni. Àfi ká ṣe bí yàtọ̀ sí bó ṣe dé bá náà là á ṣe. Tábà ti ṣe gẹ́gẹ́ bí yàtọ̀ sí dé bá yẹn náà ni ó tó pé dọ̀rúrí ló yẹ ká máa tún ṣe bí yàtọ̀ bó ṣe tún dé bá. Abẹ́gbọ́n yìí wẹ̀ hẹ́n, torí pé ká mọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ lórí ọ̀rọ̀ ṣe dọ̀rọ̀ dọ̀rí, gbogbo ẹ̀ náà ó lálàyé.
Náà wọ́n sọ pé tọ̀, gẹ́gẹ́ bí àsìkò ọ̀rọ̀ tí irun tá à ń sọ ní ìsìn sẹ́yìn pé ìjọba sọ pé túláàsì pé kẹ́sì nǹkan báyìí sẹ́yìn pé àwọn fún wa lófin pé tọ́ àwọn làwọn pa tí wọ́n gbé tọ́ pa tábà ní káwọn ṣe kọ́ da ní ìsìn ìwọ la fẹ́ mú bẹ́ẹ̀. Àfi ká mú ìtọ́ da bọ́lọ̀ tí ní ká ṣe.
Ìka mú ìtó jẹ́ pé ó tá a rí pé ó jọ̀rọ̀ yàn. Ohun tó sì èyí tó sì jọ̀rọ̀ yàn yẹn, tá a bá ní ká fojú inú wò á rí i pé ó ti bọ́ sínú àsìkò tó jẹ́ pé wọn ò tí ì ní pé ká má kírun.
Torí pé irun ìṣánísìn tí ó ti yá wọn pé sẹ́yìn pé irun ìṣánísìn pé àsìkò tó ń bẹ́lẹ̀ fún rẹpẹtẹ ju pé ká kájú kí bá a ṣe kí lọ.
Allahu Akbar. Àti kìlọ̀.
Láti ká bí aago 7 kọjá ìṣẹ́jú 10 tá à ń wí, àsìkò ìṣá ti bẹ̀rẹ̀ títí di aago 2 lóru.
Allahu Akbar.
Sẹ́yìn pé láàrin àsìkò yẹn pé àgọ́ sọ pé dòrí kan bẹ fún wa mọ́, torí pé àsìkò ń bẹ fún wa rẹpẹtẹ fún àrùn ìṣe fún ìṣe ìṣá yìí láti aago 7 ọkọ̀ yasùnmẹ́ lọ tí aago 2 lóru. Dọ́ńkọ́ ó fi hàn pé àsìkò tá a fi lè kí ní pẹ̀lú ìfarabalẹ̀, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, lẹ́yìn pé làwọn pé làwọ̀ wà á lẹ́yìn pé láwà á wò kí iye tí wọ́n fẹ́ ṣe tí ní ìfọ̀kànbalẹ̀ lórí ẹ̀ tí sì gbalada lórí ẹ̀, àsìkò lẹ́yẹ kémi kí n sàlẹ́sà.
Allahu Akbar.
La fi lè ṣe, la fi lè mórí bọ́ wájú Ọlọ́run náà ni iṣẹ́ táwọn fẹ́ ṣe yìí ló fi lè ṣe fún kálukú wa. Sọ pé lára pé ìpayọ̀ Ọlọ́run la fẹ́ rí lásìkò yìí nísìnyí bá kírun àlàlàlàlà, ìbẹ̀rù Ọlọ́run la fẹ́ rí látàrí.
Allahu Akbar.
Rí àlè kankan torí pé àfarabalẹ̀ kì í. Àfi ká farabalẹ̀ sí ìjọsìn ọgbọ̀njọ́ péré náà ni o, ká má fi wàràwàrà ìkájọ́ fi baṣẹ́ ara wa jẹ́.
Bàbá wa Imam Abdulgani Raji, Babalánlá àkọ́kọ́ mẹ́ ẹ̀yin, mo fẹ́ béèrè ìbéèrè kan kúrò tí pé a ṣe gàba díẹ̀ lórí ètò yìí ni pé ìbéèrè tí mo fẹ́ béèrè gẹ́gẹ́ bí mo tẹ́ ẹ̀ ṣàlàyé fún wa ní ìsinmi pé èyí tí arípò jẹ́ ọ̀rọ̀ yàn ní kókó bíi ìṣáì, ká farabalẹ̀ ká kí ó kọjá ìjú 10, èyí tó jẹ́ bíi tàràwí yìí pé ní kálukú bá délé kó máa lọ kí pẹ̀lú ìfarabalẹ̀, ó dájú pé kákọ̀ ṣe àlà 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 ìṣáì náà ká kí, pàápàá jùlọ ká kí ìṣáì lásìkò tí àsìkò ò tí tó. Bàbá wa, yàtọ̀ sí ìyàtọ̀ tí àsìkò yìí gbé wá fún wa lórí àwọn ìbádà wa tá à ń ṣe yìí, a rí pé ìkànlẹ̀ mú jáde tó jẹ́ pé a rí pé ọ̀pọ̀lọpọ̀ wa náà ni la rí pé a tẹ̀rì síbẹ̀, pàápàá àtòrí àsìkò ìṣáì gbogbo pàápàá tẹ́ ẹ mẹ́nu báyìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé pàápàá ọ̀pọ̀ àwọn èèyàn ní ò mọ̀ pé kò yẹ ká kírun lásìkò tí ò bá tí ì tó. Bí ìgbà tó jẹ́ pé kéèyàn sọ pé torí pé òun fẹ́ ṣe kinní kan kó wá di bí aago 4 kó lóun ti kásùbà tòun, àbí kéèyàn kó di bí súrì kéèyàn ní bí aago 11 kó lóun ti kí súrì tòun. Allahu Akbar. Bàbá wa, kí wá ní ohun tí ẹ wá lè sọ fáwọn èèyàn gẹ́gẹ́ bí sọ̀mọ́nì àti ohun tó gbé wá fún wa, yálà ní ìbádà bá ti ń jọ́sìn, bá ti ń kírun, yálà nípa bẹ́ẹ̀ kálukú wa ti ń bá ti ń ṣe ẹ̀sìn wa lórí ọ̀nà tí ẹnì kálukú ń gbà ṣẹ̀sìn, bóyá à ń tọrẹ ni o, à ń náwó sẹ́sìn ni o, débi pé ọ̀pọ̀ ẹlòmíì tó jẹ́ pé agbára ẹ̀ gbé, tó ní àwọn tí ń tọ́jú tí ń bọ́, àmọ́ nítorí pé kòró dé tó wá wọ̀ tó wòsì tó ní ẹ má bínú, àbá ṣe kòrónà ni, àbá ṣe kòrónà ni. Àwọn tó sì ń sọ fún bí àwọn náà wò pé ohun tó sì ń sọ yìí náà òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ, àmọ́ Ọlọ́run rí irú ọkàn irú ẹni bẹ́ẹ̀. Irú àsìkò yìí, lásìkò ṣe wà yìí, ọ̀pọ̀ wa irọ́ tá a dì mọ́ ní kòrónà yìí gan, ó ju ohun tí kòrónà gan gbé kalẹ̀ fún wa lọ, àti inú ìjọsìn àti gbogbo ṣe sọ. Báwo la ṣe fẹ́ ṣe tí irú sọ̀mọ́nì báyìí ò ní bàjọ́sìn wa jẹ́?
Tó ẹsẹ̀ olóòtú, ọ̀rọ̀ gidi ni ẹ tọ́ka sí gẹ́gẹ́ bí zamani tí a wà yìí pẹ̀lú ìbádà wa tí a gbé dání yìí. Ìmọ̀ràn tí èmi fẹ́ gbà wá ni pé àkọ́kọ́ ni pé ẹ rí i pé gbogbo àwa tí Ọlọ́run sọlá fún, Gbogbo àná la mọ̀ pé Ọlọ́run kẹ́ wa, ó ṣọlá fún wa. Gẹ́gẹ́ bí táwọn sọ bọ̀ pé Ọlọ́run sì fẹ́ kí a fi ọwọ́ fi bo orí Ọlọ́run mọ́lẹ̀. Ọlọ́run ní fáwọn bínú mi tọrọ bí ká fàdé. Al-Qur'ani ẹ̀yin èèyàn tẹ́ bá mọ̀ pé mo sì ní Ọlọ́run, mo sóre fún yín, ẹ ṣe àfihàn ọlọ́ọ̀rí tí a ṣe fún yín, ẹ fi hàn. Lára àfihàn náà ni wípé torípọ́ gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fẹ́ dà, Ọlọ́run fẹ́ pé kó sì tọ́lọ́run látara rẹ̀. Sì tọ́lọ́run látara rẹ̀. Wọ́n gẹ́gẹ́ bí àsìkò tá a wà ní wípé èèyàn gbọ́dọ̀ sí ahun wípé òun ò ní ṣèrè iṣẹ́ Ọlọ́run látara nǹkan tí Ọlọ́run ṣe fóun. Torí gbogbo àmọ́ ìyá wa tí a ti mọ̀ pé káwọ́ tó dé, àwa là ń ti ń ṣe fún wọn. Àbá ṣe dámọ̀ pé tọ̀ káwọ́ tó dé pé ó kù díẹ̀ káàtó fún wọn. Àsìkò tó sì yẹ kí a ṣiṣẹ́ lára wọn ni la wà yìí. Tàbá mọ̀ pé lóòótọ́ a nígbàgbọ́ sọ́lọ́hun, bẹ́ẹ̀ bákan náà a sì nígbàgbọ́ sí òṣìṣẹ́ sallallahu alaihi wasallam. Pàápàá jùlọ àwa nígbàgbọ́ pé gbogbo orí tí ń bẹ lọ́wọ́ wa yìí kì í ṣe mímọ̀ ṣe wa, bẹ́ẹ̀ bákan náà kì í sì ṣe agbára wa la fi kó jọ. Ó wọ Ọlọ́run ló taari ẹ̀ sí wa lọ́dọ̀, ọwọ́ Ọlọ́run ló gbà kalẹ̀ bó sì gbé akalẹ̀ yìí. Tábà tí wàá gbà bẹ́ẹ̀ ta nígbàgbọ́ bẹ́ẹ̀, a rọ̀ wá pé àsìkò tá a wá sí tọ́lọ́run ló dé yìí. Látara dúkìá tọ́lọ́run ṣe fún wa, ká gbìyànjú ká rí pé a ná sójú ọ̀nà tọ́lọ́run. Zamani tá a wà yìí, tá a bá fi gbìyànjú fi kún gbìyànjú wa, náà ni ó jẹ́ kí ládàá wa kó tún lékún. Ìgbìyànjú tó yẹ ká fi kún gbìyànjú wa gẹ́gẹ́ bí àsìkò tá a wà ní wípé a rọ̀ wá gbogbo àwọn tó jẹ́ pé a máa ń ṣe ìtọrẹ àánú fún, ká rí i pé a sì gbìyànjú fi gbìyànjú gẹ́gẹ́ bí lápèjú pé tọ̀, ká rí i pé à ń rán àwọn ọmọ sáwọn àwọn wọ̀nyí látàrí pé ká lọ́ọ́ máa gbé nǹkan fún wọn, tàbí ká ṣe pè wọ́n, ká béèrè nọ́mbà wọn, ká pè wọ́n lórí tẹlifóònù pé lágbájá, afa lágbájá, alájà lágbájá, ẹ̀ làkàṣègbè, ẹ dákun, ẹ rán àwọn ọmọ sí mi. Ẹ pè wọ́n kẹ́ sọ pé kó rán àwọn ọmọ sí yín. Ṣíṣe bẹ́ẹ̀, tá a bá ṣe bẹ́ẹ̀, ẹ fi gbìyànjú fi kú gbìyànjú yín nìyẹn. Ọlọ́ọ̀bá alẹ́ kí ó sì wá padà wá sí, yóò sì ju àánú rẹ̀ wò yín, yóò padà tó máa tó ṣe àlékún fún yín látara dúkìá tí ẹ ṣe. Náà ni pé ẹ má jẹ́ ká háwọ́, ẹ má sì jẹ́ kí a sahun lásìkò tá a wà yìí, torí Ọlọ́run fẹ́ kí ká háwọ́ tàbí kí a máa ṣe ahun gẹ́gẹ́ bí àsìkò tí a wà yìí. Torí pé pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ lọ́lá, ẹ̀yin lọ́lọ́run fẹ́ ṣàánú jù lásìkò tí a wà yìí, látàrí pé Ọlọ́run fẹ́ kẹ́ ẹ fi gbìyànjú fi kún gbìyànjú yín nípa ìnáwó rẹ̀ sáwọn èèyàn, ìpè wọn lórí tẹlifóònù, ìrán ọmọ sí wọn lára gbìyànjú fi kún gbìyànjú nì náà. Tẹ́ bá sì ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ padà tó ń gbìyànjú pé oore yóò padà tó máa tó bù sí i, torí pé Ọlọ́run ní dáadáa gbogbo ẹ̀wò tí wọ́n bá ti ná inú nǹkan tá a fún un dáadáa, àwọn Ọlọ́run padà tó máa fi ọ̀pọ̀lọpọ̀ á máa fi rọ́pò síbẹ̀. Àlìkáwà ni Ọlọ́run sì ní, Ọlọ́run sì ní sọ̀rọ̀ èyí ń pé kó má rí bẹ́ẹ̀. Délé àrọ̀ wá, ẹ jẹ́ ká fi gbìyànjú fi kún gbìyànjú wa gẹ́gẹ́ bí àsìkò tí a wà yìí. Ìgbìyànjú la fi kún gbìyànjú lálọ́ fi mọ̀ wípé a níbẹ̀rù Ọlọ́run lóòótọ́, a nípa Ọlọ́run lóòótọ́, tó pé látara ìpayọ̀ Ọlọ́run náà tọ́lọ́run fẹ́ kí àwọ̀ yìí kọ́kọ́ gbogbo wa náà la wà yìí. Tọ́lọ́run fẹ́ wípé tọ̀ zamani tó tún dé náà kò sẹ̀yìn Ọlọ́run, ó wọ Ọlọ́run náà ló fi gbégbá kalẹ̀ bẹ́ẹ̀, látàrí pé kíni ó tún fẹ́ fi dá wa wò lórí ìgbàgbọ́ wa náà ni. Pétọ̀ ńgbà mo gbé zamani dé, òun tún fẹ́ wò pé bóò lẹ tó fẹ́ ṣe ìbáàdà yín sí, bóò lẹ tó fẹ́ dáadáa tẹ́ ẹ̀ mọ́ sí síra yín, bóò lẹ tó fẹ́ ṣe sí ìfẹ́ tẹ́ ẹ̀ mọ́ ní tẹ́ ẹ̀ ní síra yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóò lẹ tó fẹ́ ti sí sí Ló fẹ́ lékún lásìkò tá a wà yìí.
Bọ́ọ̀lù ṣe fẹ́ lékún.
Náà ni pé àsìkò tá a wà yìí, Ọlọ́run padà tó ń dágbó, tó ń dá ayé wò, wọ́n dá àfa wò, wọ́n dá ìmáàmù wò, wọ́n dá olówó wò, wọ́n dá làájì wò, wọ́n dá làájà wò, gbogbo wa lọ́lọ́run dá wò lásìkò tá a wà yìí. Bó o láṣẹ wá yege, Ìbéèrè ni kálukọ́ máa bèèrè pé bóun mo sì fẹ́ yege pẹ̀lú zamani.
Ìbéèrè tí bàbá wa béèrè lóòrọ̀ ni pé báwo lèmi àti yín la ṣe fẹ́ yege pẹ̀lú sọ̀mọ́nì yìí? Pẹ̀lú ògo Ọlọ́run, láàrin bíi ìṣẹ́jú 2, a tún padà bọ̀ wá sórí àtẹ́gùn yìí láti lè wá jẹ́ kí a gba àwọn ìbéèrè ẹ̀yin tí ẹ bá ní ìbéèrè àbí ẹ fẹ́ sálámọ̀ sí àwọn bàbá láàrin ìṣẹ́jú kan sí kejì, a tún padà bọ̀ wá, ẹ máa bá wa kà lọ. Ẹ ṣé.